He has done it for me, and he will do one over and over again. Alábàárìn rere bí Jésù mi ò rí rí. Olúwa ṣeun. Mo ṣọpẹ́, mo ṣọpẹ́, ọkàn mi balẹ̀. Mo ṣọpẹ́, mo yìn ọ́. Mo ṣọpẹ́, mo ṣọpẹ́, ọkàn mi balẹ̀. Olúwa ṣeun. Ara tù mí, ọkàn mi balẹ̀. Mo dúpẹ́ lọ́rọ̀ mi o.
His daughter.
Tẹ́lẹ̀ rí òṣùpá mi ga, ẹrù mi pọ̀ mo rìnà títí láì lè kúté. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́, àjò mi ò yẹ̀nà. Mo ṣọpẹ́, ọkàn mi balẹ̀. Mo ṣọpẹ́, mo yìn ọ́. Mo ṣọpẹ́, ọkàn mi balẹ̀. Lọ́rọ̀ àti mi, Olúwa ṣeun. Mo dúpẹ́, ó fara tù mí kẹ̀kẹ́. Ọ̀run ayé ta ni, àpárá ẹni kò mọ̀.
Kábíyèsí o.
Ẹ̀dá ayé fẹ́ni sí ní padà wá sọ ní lóko. Ọlọ́run ò jẹ́ kọ́lá ayé bá ṣọ́.
Ọdún àjìnà síra wọn, Olúwa dúró tì.
Ó yá.
Wọ́n ti ń gbé láti fara ilé kejì. Ariwo ti máa ń yẹ láàárọ̀ yìí.
Mo bí sí ibi tí mo wà tó dẹ̀ ń pè lẹ́sọ̀ bọ̀, má dá mi láàmú.
Ga o.
The ministers, the ministers, the ministers here. Only the ministers here. The children. Choir, find yourself there. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Amen. Let us bow our head down for prayer. Daddy.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Agbára ìjẹ Jésù.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Torí pé gbogbo àwọn tá a dúró yìí àti màmá yìí, a ó parí ẹ̀ dáradára, gba ọpẹ́ wa. Bí a ti bẹ̀rẹ̀, Olúwa bá wa bẹ̀rẹ̀. Bí a ti bẹ̀rẹ̀, Ọlọ́run bá wa bẹ̀rẹ̀. Tí ìdààmú bàbá ìjẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lò pẹ̀lú àwọn akọrin, Ọlọ́run kó dì wá mú. Àbọ̀ Ọlọ́run kó dájú lórí wa. Mo gbàdúrà fún gbogbo wa, a ó parí ẹ̀ sọ́dọ̀ bàbá. Bẹ́ẹ̀ ló máa rí o, kò yí padà. Jésù Kristi Olúwa fi ìgbà wa.
Olúwa wípé èmi ni àjíǹde àti ìyè. Ẹni tó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú síbẹ̀ yóò yè. Ẹnikẹ́ni tó bá sì bẹ láàyè tó sì gbà mí gbọ́ kì yóò kú mọ́ láéláé. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín bàjẹ́. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti wí fún yín. Èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ àti pé òun ó sì dúró lórí ilẹ̀ lẹ́yìn ọ̀la. Nígbà tí ara mi bí kòkòrò tilẹ̀ bà ara yìí jẹ́, ṣùgbọ́n ní ẹran ara mi ni èmi ò rí Ọlọ́run, ẹni tí èmi ò rí fún ara mi, tí ojú mi yóò sì rí, kì í ṣe ẹlòmíràn. Àwa kò mú ohunkóhun wá sí ayé yìí, ó sì dá lójú pé àwa kò sì lè mú ohunkóhun jáde lọ. Olúwa ti fún ni, Olúwa sì gbà lọ, ìbùkún ni fún orúkọ Olúwa.
A ó tẹ̀síwájú nígbà tí a ó ka ẹ̀kọ́ kíkà lórí ìgbàgbọ́. Orin Dáfídì 39 láti ẹsẹ̀ 1 dé 14. Mo ní èmi ó máa kíyèsí ọ̀nà mi, kí èmi kí ó fi ahọ́n mi sọ̀rọ̀. Èmi ó fi ìdààmú kó ara mi ní ẹnu nígbà tí ènìyàn búburú ń bẹ níwájú mi. Mo fi ìdákẹ́ yagi, mo tilẹ̀ pa ẹnu mi mọ́ kúrò nínú ọ̀rọ̀ rere. Ìbìnújẹ́ mi sì rú sókè. Àyà mi gbóná nínú mi nígbà tí ẹ̀mí mi ń gbóná. Iná ràn. Nígbà náà ni mo fi ahọ́n mi sọ̀rọ̀. Olúwa, jẹ́ kí èmi kí ó mọ òpin mi àti ìwọ̀n ọjọ́ mi bí ó ti rí. Kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn-ín. Kíyèsí, ìwọ ti sọ ọjọ́ mi dàbí ibú àtẹ́lẹwọ́. Ọjọ́ orí mi kọjá kò jẹ́ nǹkan níwájú rẹ̀. Nítòótọ́, olúkúlùkù ènìyàn dúró gẹ́gẹ́ bí afẹ́fẹ́ lásán. Nítòótọ́ ní ènìyàn èmi sì dé tán nípa ìjà ọwọ́ rẹ̀. Nígbà tí ìwọ bá fi ìbáwí kìlọ̀ fún ènìyàn nítorí ẹ̀ṣẹ̀, ìwàsí ẹwà rẹ̀ á parí bí koríko asán. Nítòótọ́ asán ni ènìyàn gbogbo. Olúwa, gbọ́ àdúrà mi, kí o sì fi etí sí ẹkún mi, kí èmi sá pa ẹnu rẹ mọ́ mi, kí èmi pa ẹnu mọ́ ní omijé mi. Nítorí àlejò ni èmi lọ́dọ̀ rẹ, àti àtìpó bí gbogbo àwọn bàbá mi ti rí. Dá mi sí kí èmi ní agbára, kí èmi kí ó tó lọ kúrò níhìn-ín, àti kí èmi kí ó tó tẹ aláìsí. Èyí ni adánidúró fún ẹ̀kọ́ kíkà Ọlọ́run tí a ní ìpàdé.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ẹ lọ dáadó, the next program I want to drop it.
Ọ̀yá, ẹ máa drop ẹ bẹ́ẹ̀. Ẹni tí a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú sáà ni ó ní gbé ní ayé, ó sì kún fún òṣì, ó ń dàgbàsókè, a sì gé e lulẹ̀ bí ìtànná ewéko, ó ré kọjá lọ bí òjìjí, láì kò sì dúró níbì kan. Ní àárín ìyè, àwa ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni àwọn ò máa wá ìrànlọ́wọ́ bí kò sí lọ́dọ̀ rẹ, Olúwa, ẹni tí ó nítorí ẹ̀ṣẹ̀ wa jàre láti bínú? Ṣùgbọ́n Olúwa Ọlọ́run mímọ́, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, Olúwa alágbára jùlọ, olùgbàlà mi mímọ́ àti aláàánú jùlọ, dá wa sí, ẹni tí ó yẹ jùlọ ní onídàájọ́ ayérayé, lo òpin wákàtí wa nítorí ìrora kíkorò ikú.
Lẹ́yìn ikú mi ò ní sáré wá bá ẹ. Ọ̀nà ò ní bàjẹ́. Ìyábọ̀, ọ̀run rí ẹ o. Rí ẹ o. Ọ̀run rí ẹ.
Ẹ bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ ńlá láti gba ọkàn arábìnrin wa yìí,
By seniority.
ọkàn arábìnrin wa yìí ọ̀wọ́n, Ìyábọ̀ Ọmọbọ́láńlé Ṣókùnbí, tí ó fi ìhín sílẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀. Nítorí náà àwa fi òkú rẹ̀ fún ilẹ̀.
Ọ̀yá.
Eruku fún eruku, eruku fún erùpẹ̀, eérú fún eérú, ekuru fún ekuru, ekuru fún ekuru.
Ọ̀yá, ẹ máa ṣe bẹ́ẹ̀.
Nípa
Ẹ máa bù.
Ekuru fún ekuru, ní ìdánilójú àti nísinsìnyí ní àìsiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun.
Next, next.
Nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí ó lè rí bí ara òun tìkára rẹ̀ tí ó ní ògo, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, nípa èyí tí ó lè fi tẹrí ohun gbogbo ba fún ara rẹ̀.
Ọ̀yá. Gbogbo àtà fẹ́ bu yẹ̀pẹ̀ lé olóògbé lórí. Ọ̀yá. Ọ̀yá, ká máa ṣe lọ bẹ́ẹ̀, ká máa ṣe. Gbogbo ọmọ ẹgbẹ́ bá mi bù mú o. Ekuru fún ekuru, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú. Next. Ekuru fún ekuru, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, ekuru fún ekuru, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú.
Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá tí ń wí fún mi pé, kọ̀wé rẹ̀ láti ìsinsìnyí lọ, ìbùkún ni fún.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Síwájú gbogbo ọpẹ́ náà ló yẹ Ọlọ́run. Wọ́n padà parí ẹ̀ sọ́dọ̀ Kristi.
Bí a tún ríra, a ó yọ̀ mọ́ra wa gẹ́gẹ́ bí a ti kọ́. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Nínú ìdárò àti ìkẹ́dùn gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. Apọ̀jọ̀ ní àkókò yìí, Ọlọ́run járí àánú gbà. Àánú lọ́wọ́lọ́wọ́ kò ṣe fún wa o. Ilẹ̀kùn àánú kò ṣe fún wa o. A gbàdúrà fún àwọn ọmọ, Ọlọ́run kó gbàdúrà fún yín. Ààyè tó ṣòfò yẹn, Ọlọ́run yóò di. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì, ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. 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 Gbogbo agbára tí wọ́n kéèyàn lògo láàbọ̀ lórúkọ Jésù, agbára yẹn máa ṣòfò dànù. Àwọn bàbá wa, Olúwa tí ẹ ti ń lò wọ́n látàárọ̀, Ọlọ́run yóò dì yín mú o. Lórúkọ Jésù, pẹpẹ ò ní tọwọ́ yín bàjẹ́. Pẹpẹ ò ní tọwọ́ yín bàjẹ́. Ìdílé olóògbé, Ọlọ́run kò dì yín mú o. Bàtẹ́ bá béèrè ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ yóò dìde fún yín. Ìgbà tẹ́ ẹ̀ béèrè ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ yóò dìde fún yín. Gbogbo ẹni tó ń sàmì, ìrànlọ́wọ́ máa dìde fún yín o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àfi lé ìfẹ́ olùgbàlà lọ́wọ́, wúrà fàdákà wa kò ní, ṣùgbọ́n ní Kristi tó borí ohun gbogbo. Àfi lé lọ́wọ́, kó máa bójútó yín o. Yóò pèsè fún yín, yóò máa dáàbò bò yín. Èmi àti ẹ̀yin nígbẹ̀yìn ayé wa, lórúkọ Jésù, àní parí ẹ̀ sínú ìkorò. A ó délé sinmi o. Jésù Kristi Olúwa àti olùgbàlà wa.
Praise the Lord. Praise the Lord. Akígbogbo lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, gbogbo ẹbí olóògbé, ìjọba àlàyé àti ẹ̀yìn ọmọ. The church, we are proud of you. Giving your mother, your late mother, a befitting burial. We are proud for this. The church, we are happy with you. The family, we are very happy with what you did. Due to your age brackets, so you surprise us, and we pray that Lord will support you in all ramifications in the name of Jesus Christ. Ojú òní tì mí, ẹ jù ìyá yín lọ lọ́pọ̀lọpọ̀ ọdún fún ọlá nínú ọ̀là máa dé ìlágbára Ọlọ́run. Ẹ̀yin ọmọ alọ̀yé, ìdùnnú wá síwájú sí fún àwa ìjọ.
Bàbá pọ̀ tá a bá sọ pé a ò gba ilé yìí, èwo la mọ̀ tí ó tún fẹ́ ṣẹlẹ̀? Tó bá yẹ pé látijọ́ tó ti ṣẹlẹ̀ náà, tó bá yẹ pé ṣe là ń wá wọn káàkiri, bàbá wa pàdé wọn lójú ọ̀nà tí àti súnmọ́ tún máa wá máa nira. Àmọ́ Ọlọ́run ní tí òun bá fi kú bòyìn láṣìírí, ó ní ẹ ò mọ iye ohun tí òun ṣe fún yín. Ọlọ́run má ṣàwọlá pé ọba tó fún wa náà ló gbà padà. Àsìkò sì ti tó náà ló ṣe gbà padà. Torí Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé nígbà tí a ti ń bẹ nínú oyún ìyá wa ní oṣù 4, òun ìjọ tá máa jáde láyé tí òun ti kọ́ mọ́ wa. Gbogbo ẹni tó bá ti wá nígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ọba ló ń dára. Eléyìí tó yóò ṣe fún wa yìí, a ò bára Ọlọ́run gbà, àmọ́ kò sí wọn tá a ṣe. Àbẹ̀ lọ́run pé kọ́lọ́run bá wa forí jìyà wa náà, kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Òjò ìkẹ́, òjò àánú, kọ́lọ́run bá wa rọ̀ sínú sàárè wọn. Màláìka aláàánú, kọ́lọ́run bá wa fi tì wọ́n. Gbogbo ohun tí wọ́n wá fi sílẹ̀ látòrí bàbá wa Baálẹ̀ Jagunà àti gbogbo àwọn ọmọ tó fi dórí dúkìá, ọlọ́mọ sọ̀rọ̀ ìbànújẹ́ sínú ẹ̀. Ọlábíbí Ànábì wa Muhammad. Ìlú Ìjẹ̀jà ọlọ́mọ má jẹ́ ó bàjẹ́, ìlú Jagunà ọlọ́mọ má jẹ́ ó bàjẹ́. Ibi táyẹ̀ wá ń tẹ̀lú sí náà, ọba tó rọ bí ìbáyìí fún yín, ọba náà má padà lẹ́yìn yín. Ọlábíbí Ànábì wa Muhammad. Gbogbo àwọn ọmọ tó wá tara ìyá wa náà jáde, ọlọ́mọ wa ṣe wọ́n lójú ọmọ, bá wa ṣe wọ́n ní dùnú ọmọ, ṣe wọ́n ní èrè jẹ fún yín kalẹ̀. Làbá àwùlà wàlà wàtá àfàtìhà. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
A gbọ́dọ̀ jẹ́ nítorí pé ó ti ṣe dáadáa fáwa. Gbogbo ìtókù yẹn, Ọlọ́run ló ní. Àfi sábẹ́rẹ́ ọ̀fẹ́ Ọlọ́run.